Adúpẹ́, adúpẹ́, adúpẹ́ o. Ẹ̀yin tí ẹ jẹ́ agbẹjọ́rò, a màmá dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé. Òkú Mohbad kò ní sùn, ikú Mohbad kò ní lọ bẹ́ẹ̀, ìdájọ́ òdodo ó máa jáde. Adúpẹ́ o. Àwọn ìgbìmọ̀ tí wọ́n ń ṣe ìwádìí ikú tó pa Mohbad, tí ẹ bá gbàgbé, on the 13 ni wọ́n sọ pé àwọn fi ìjókòó sí. Pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ máa jábọ́ o. Ẹ dákun, ìṣẹ́jú kan. Ìkéde kan bẹ tí mo ṣe fẹ́ yẹ̀yàn nínú ètò wa tó kọjá. Àwa kọ́ la sọ pé à ń sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ jẹ́ fans wa, ẹ̀yin lẹ sọ pé à ń gbìyànjú púpọ̀ níléeṣẹ́ QH Radio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana. Ìdí nìyẹn nígbà tí mo sọ fáwọn èèyàn wípé a fẹ́ expand iṣẹ́ wa kó kárí gbogbo West Africa, gbogbo Yorùbá tó wà l'Ivory Coast, tó wà ní Burkina Faso, tó wà ní Togo, tó wà ní Benin, lọ sí Nàìjíríà pa lọ́hùn lọ́hùn. Mo láa fẹ́ kí gbogbo àwọn òṣìṣẹ́ wa ká máa cover gbogbo nǹkan kí nǹkan tó bá ń lọ níbi tán Yorùbá bá wà. Mo wá sọ fáwọn èèyàn pé a need Toyota Corolla. Mo ní mo fẹ́ rà á fún iléeṣẹ́ wa. Ìkan nínú àwọn fans wa ló wá sọ fún mi pé Quadri Hamzat, wọ́n ní kí n má ra Corolla yẹn. Wọ́n ló yẹ ká wo bí àwọn fans wa ṣe nífẹ̀ẹ́ wa tó. Wọ́n ní ká má fowó wa rà, ká sọ fún ẹ̀yin fans wa, ẹ̀yin ló wù wá kẹ́ ẹ donate Corolla yẹn fún wa. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fans wa, ẹ̀yin náà lẹ sọ pé à ń ṣe dáadáa nídìí iṣẹ́ tá à ń ṣe. Ẹ̀yin lẹ sọ pé à ń gbìyànjú. Tó bá jẹ́ pé lóòótọ́ ẹ̀yin náà support ẹ̀ pé à ń gbìyànjú lẹ́nu iṣẹ́ tá à ń ṣe, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé ojúlówó fans wa lè jẹ́, a nídìí Corolla. Àwọn fans wa kan wọ́n ní kí n má fowó mi rà á. Wọ́n ní ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fans kẹ́ ẹ fi yẹn appreciate iṣẹ́ ọwọ́ wa. Mi wá fẹ́ kíkiní yẹn kó jẹ́ dandan o, kò ń ṣe dandan fún everybody, ṣùgbọ́n fún ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ wa dénúdénú, ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ pé yes, ẹ fẹ́ support iṣẹ́ tá à ń ṣe yẹn, ẹ̀yin tẹ́ ẹ bá rí i pé lóòótọ́ and try, I need the Toyota Corolla tí àwọn staff wa máa gbé lọ sí gbogbo West Africa countries, àwọn neighboring countries tó súnmọ́ wa bíi Ivory Coast, Togo, Benin, Burkina Faso, Mali, lọ sí Nàìjíríà. Kò nídìí pé wọ́n gun flight, wọ́n á gbé mọ́tò lọ, wọ́n ti lọ, wọ́n ti lọ. Corolla yẹn dẹ̀ strong. A nílò support yín. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ ti support so far. Bàbá tí mo ní wọ́n máa ìdí àyẹn wá, àwọn náà kọ́kọ́ donate. Mo dẹ̀ sọ, ẹ̀yin tẹ́ ẹ bá ń struggle, mi ìfẹ́ kẹ́ ẹ dá sí o. Ẹ̀yin tẹ́ ẹ bá lówó lọ́wọ́, ẹlòmíì wà tí pé ìfẹ́ mi ló ní afẹ́ fagídí sọ pé kò ń fagídí. Ẹ jọ̀ọ́, ẹ má fagídí ṣe o. Ẹni tí ò bá ti lówó, ẹ má fagídí ṣe. But ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé tẹ́ bá mówó nínú owó tẹ́ fi support wa, ẹ̀ ní mọ̀ lára irú yín là ń sọ. Tó bá yẹ pé lóòótọ́ bẹ́ẹ̀ ṣe ń wo program wa, ẹ̀yin náà rí i pé à ń try, tẹ́ dẹ̀ fẹ́ support progress iṣẹ́ wa, I need the Toyota Corolla. Ẹ mọ̀, personal car tèmi, mi lè jẹ́ ká máa lò káàkiri under the tán ni, ṣùgbọ́n I need the Toyota Corolla. Ẹ̀yin fans wa ló dẹ̀ wù wá kẹ́ ẹ donate, ká brand QH Radio, supported by QH Radio fans. Ẹ jọ, tá a bá dẹ̀ rí èèyàn kan tó lè rà fún wa, àmọ́ ẹ o, tá a bá rí èèyàn kan ṣoṣo tó lè rà fún wa, a bá rí èèyàn kan tó lè fún wa ní ìdajì nínú owó yẹn, a bá rí èèyàn kan tó lè fún wa ní ìdáta three quarter owó yẹn. Mo sọ fún yín, millions of people ń gbọ́ wa, ṣùgbọ́n èèyàn kan lè ra mọ́tò yẹn fún wa, èèyàn méjì lè rà, èèyàn mẹ́ta lè rà. A lè rẹ́ni tí ó béèrè pé èló lẹ ti rí balance yẹn, èló ló ṣẹ́kù, ẹgbàá. A ní di Toyota Corolla. Tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ wa, tẹ́ ẹ mọ̀ pé lóòótọ́ là ń try ní QH Radio, a nílò support yín as soon as possible. Ọlọ́run á bá wa bùkún yín o, ṣùgbọ́n kò ń ṣe dandan fún everybody. Àgàgà ẹ̀yin tó bá jẹ́ pé kò sówó púpọ̀ lọ́wọ́ yín, ẹ má dá sí. Ẹ̀yin fans mi tó lówó ni mò ń bá wí. Ọlọ́run á bá wa bùkún yín. Á dẹ̀ máa retí urgent response yín. Account number rèé, ká má gbàgbé ẹ̀: 0053007115, 0053007115. Lẹ́ẹ̀kan sí, 0053007115, Access Bank. Orúkọ mi náà ló wà ń bẹ, Hamzat Quadri. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin fans wa. Now, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ àwọn agbẹjọ́rò, àwọn lawyers Tàbí kí n sọ pé ká dúpẹ́ lọ́wọ́ ilé ẹjọ́ coroner tí wọ́n náà fìkàlẹ̀ sí Ìkòròdú. Ṣé ẹ mọ̀ pé lórí ikú Mohbad tí wọ́n bá lọ níjó ní, tíjọba ìpínlẹ̀ Èkó tí wọ́n gbé ilé ẹjọ́ coroner sílẹ̀ ipe kan rí dájú pé àwọn ṣe ìwádìí irúfẹ́ ikú tó pa Mohbad, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló rò lọ́jọ́ yẹn pé irọ́ ni wọ́n ń pa jàre, wọn ò ní í ṣèwádìí. Àti gbogbo ẹ̀yin èèyàn tí ẹ̀rù ti ń bà yín lórí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá, tẹ́ ti ní àwọn ọlọ́pàá wọn ṣe iṣẹ́ tí ó wù yín kan ṣe. Mo sọ kinní kan fún yín lórí ètò ǹjẹ́ òní, mo ní ọlọ́pàá nìkan kọ́ ló wà ní ìcháàjì kinní yẹn o. Gbogbo ìwádìí tọ́lọ́pàá bá láwọn ṣe, àwọn tó tún jẹ́ àwọn agbẹjọ́rò ní ilé ẹjọ́ tán fìkàlẹ̀ sí Ìkòròdú, coroner, ilé ẹjọ́ coroner tó wà ní Ìkòròdú, àwọn gangan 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 ni wọ́n ń ṣe ìwádìí ikú tó pa Mohbad. Àwọn ọlọ́pàá ṣèwádìí tiwọn, ìyẹn ò mean pé ti ilé ẹjọ́ gangan ò ní wáyé. Ìròyìn ayọ̀ kan wá wá fún gbogbo ẹ̀yin èèyàn láti ilé ẹjọ́ coroner yẹn. A lot of calls ni mo receive, a lot of messages ni mo gbà, a lot of voice notes làwọn èèyàn drop. Kí ni gbogbo wọn dẹ̀ ń sọ? Wọ́n ní àwọn ọlọ́pàá try, ṣùgbọ́n wọn ṣe tó tẹ́ àwọn lọ́rùn. Ǹjẹ́ kí ni nǹkan tí wọ́n ṣe kó tẹ́ yín lọ́rùn? Wọ́n ní Wùmí ló yẹ kán bi léèrè ọ̀rọ̀. Àwọn ọlọ́pàá dẹ̀ sọ pé àwọn ti bu Wùmí léèrè ọ̀rọ̀. Ìyàtọ̀ tó kàn wá bẹ́ẹ̀ ni pé ẹnìkankan ò gbọ́ ìtàn bí Wùmí ṣe mọ̀. Àwọn fẹ́ prove ẹ̀ pé lẹ́nu iṣẹ́ tiwọn, wọ́n ti ṣèwádìí tiwọn ní abẹ́lẹ̀, underground. Wọ́n ní sọ Wùmí ló yẹ kán mú ní prime suspect, nọ́ọ̀sì ni wọ́n mú. Àwọn kan tiẹ̀ sọ pé torí pé nọ́ọ̀sì jẹ́ ọmọ tálíkà tí ò lówó lọ́wọ́ ni. Àwọn kan ní wọ́n fẹ́ di ẹrù lé Prime Boy lórí ni. Ṣùgbọ́n títí dọ̀la làwọn ọlọ́pàá sì fi ń yé gbogbo èèyàn wípé níta wọn o, àwọn ò di ẹrù lé Prime Boy lórí, àwọn ò dẹ̀ di ẹrù lé Wùmí lórí, àwọn ò dẹ̀ di ẹrù lé ẹnìkankan. Ẹni tó fún lábẹ́rẹ́ làwọn rí gẹ́gẹ́ bí prime suspect ń tà wọ́n. Ibi tí mo wá lọ ń bẹ̀ ni pé ilé ẹjọ́ tó wá jókòó tó fi ìkàlẹ̀ sí Ìkòròdú, níbi tí gómìnà àtàwọn èèyàn kan tó jẹ́ alágbára ti sọ pé ìgbìmọ̀ kan gbọ́dọ̀ wà ní ilé ẹjọ́ coroner láti tanná kan ṣe ìwádìí irú ikú wo gan ló pa Mohbad, irú ikú wo gangan ló pa Mohbad, kí ni nǹkan gangan tó ṣe Mohbad, tó bá jẹ́ pé èèyàn ló pa, àwọn wo ni? Ṣé ẹ mọ̀ pé àwọn agbẹjọ́rò, ilé ẹ̀kọ́ táwọn lọ, law school làwọn lọ, ó tún yàtọ̀ sí police college. Àwọn ọlọ́pàá gba training tiwọn to the core. Àwọn tó jẹ́ agbẹjọ́rò àtàwọn adájọ́, àwọn náà gba ẹ̀kọ́ tiwọn náà ní school tí wọ́n lọ to the core. Oníkálukú wa ń lo ìmọ̀ ẹ̀ ní oríṣiríṣi ọ̀nà tí ó lè ti lò ó. Ọ̀nà kan làwa náà ti ń lo tiwa yìí gẹ́gẹ́ bí media practitioner. Àwọn ń ṣe ọlọ́pàá, àwọn ń ṣe agbẹjọ́rò, a dẹ̀ kì í ṣe blogger tàbí fracas, ṣùgbọ́n iṣẹ́ rédíò níṣẹ́ wa. Òun ló fi jẹ́ pé ní gbogbo ìgbà tá a bá ń ṣe nǹkan, a máa ń farabalẹ̀. Ọ̀rọ̀ tí ò bá dá wa lójú la máa ń sọ fẹ́yìn yẹn pé ọ̀rọ̀ yìí o, 50-50 ló ṣì wà o. Àti ìlè sọ fún yín pé A tàbí B, 50-50 ló wà. Eléyìí tá a bá rí pé 100% ni a máa jáde sọ fún yín tán pé 100 ló wà. Eléyìí tó bá wà ní 80 to 100, á jẹ́ kẹ́ ẹ mọ̀ pé 80% to 20% lọ̀rọ̀ yìí o. Ṣùgbọ́n ìròyìn ayọ̀ jáde láti ilé ẹjọ́, ìyẹn ilé ẹjọ́ coroner tí ìjọba ìpínlẹ̀ Èkó àtàwọn èèyàn kan gbé kalẹ̀. Ìròyìn ayọ̀ náà ni wípé gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé Naira Marley àti Sam Larry àti Prime Boy àti nọ́ọ̀sì àti Spending tó pe nọ́ọ̀sì, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé gbogbo wọn, wọ́n ti wà ní àkàtà àwọn ọlọ́pàá, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé gbogbo wọn, wọ́n ti wà ní custody àwọn ọlọ́pàá. Ilé ẹjọ́ ti wá jókòó on the 13 tí wọ́n mú jò ní ọjọ́ ti pé o. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ló ń sọ ń jọ yẹn pé rọ́ ni wọ́n ń pa. Ẹ rí i pé 13 tí wọ́n láwọn máa jókòó yẹn, wọ́n kàn máa ṣe bí ẹni tó gbàgbé ni. Ẹ rí i pé wọ́n ní jókòó mọ́. Ṣùgbọ́n wọ́n fẹ́ wọ́n jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé àwọn ṣì wà lórí ẹjọ́ yẹn, àwọn ṣì wà lórí ọ̀rọ̀ Mohbad. Wọ́n dẹ̀ jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé nǹkan kan ò ní yẹ̀, orí ọ̀rọ̀ yẹn náà làwọn ṣì wà. Wọ́n jókòó lẹ́ni tí ṣe on the 13th of October 2023, ilé ẹjọ́ coroner tó wà ní Ìkòròdú. Wọ́n ní ilé ẹjọ́ coroner, wọ́n ti pe Naira Marley, Prime Boy Àti Sam Larry lórí ikú Mohbad. Tí ẹ bá gbàgbé, àwọn ilé ẹjọ́ yìí ni wọ́n promise àwọn èèyàn ní nǹkan kan. Wọ́n ní gbogbo èèyàn tí orúkọ wọn bá ní nǹkan ṣe pẹ̀lú ikú Mohbad, wọ́n ní gbogbo wọn làwọn máa pè. Wọ́n ní pípè táwọn dẹ̀ máa pè wọ́n, ó di dandan kí onítọ̀hún kó yọjú sáwọn. Ẹnìkan wá mú ìmọ̀ràn wá ńjọ́ yẹn pé tẹ́ ẹ bá wá pè wọ́n tí wọ́n yọjú ńkọ́? Wọ́n ní ẹ̀ńtán bá pè tí ò yọjú, á jẹ́ pé ó tún dáràn mọ́ràn nìyẹn. Even ọ̀rọ̀ lè kan ẹlòmíì gan tẹ́ pé kò tiẹ̀ sí ní custody àwọn ọlọ́pàá. Wọ́n promise wá ńjọ́ yẹn lọ́hùn pé gbogbo àwọn èèyàn tí orúkọ wọn bá ti ń jẹyọ lórí ẹjọ́ ikú Mohbad, àwọn máa máa pè wọ́n. Now, ìgbà tí wọ́n tún jókòó lẹ́ni, èní ni ẹlẹ́ẹ̀kejì tí wọ́n jókòó, ìyẹn àwọn ìgbìmọ̀ ilé ẹjọ́ coroner tí wọ́n jókòó, tí wọ́n fi Ìkòròdú, ilé ẹjọ́ kan ní Ìkòròdú. Wọ́n jókòó alákọ̀ọ́kọ́ ọjọ́ yẹn náà, wá sọ pé ẹ̀ẹ̀kejì tá a bá máa jókòó, àmọ́ on the 13 ló máa bọ́ sí, níbi tí àwọn agbẹjọ́rò pọ̀ sí. Àwọn ọlọ́pàá náà ń ṣèwádìí tiwọn. Ìwádìí tàwọn ọlọ́pàá lẹ́yìn èèyàn condemn. Ìwádìí tàwọn ọlọ́pàá lẹ́yìn èèyàn kan fún ní 50-50. Ẹ̀yin kan ní wọ́n try, ẹ̀yin kan ní wọ́n ṣe tẹ̀yìn lọ́rùn. Àtẹ̀ntó ní wọ́n try, àtẹ̀ntó ní wọ́n ṣe tẹ̀yìn lọ́rùn, ó fẹ́ jọra wọn náà, but ó kàn ní weight jọra wọn lọ. But ń sìn ilé ẹjọ́ coroner ti Kòròdú yẹn, àwọn agbẹjọ́rò ló wà ń bẹ̀, àwọn náà fẹ́ ṣèwádìí ikú yẹn yàtọ̀ fún ìwádìí tàwọn ọlọ́pàá. Now, wọ́n ní ilé ẹjọ́ coroner tó wà lẹ́kọ̀ọ́ tó fi ìlú Ìkòròdú ṣe ìjókòó rẹ̀, wọ́n ní wọ́n ti pe gbajúgbajà olórin Abdulazeez Fáṣọlá tí gbogbo èèyàn mọ̀ sí Naira Marley. Wọ́n ti pe Owódùnní Elétù tí gbogbo èèyàn mọ̀ sí Sam Larry. Wọ́n ní wọ́n ti pe Owódùnní Ibrahim tí gbogbo èèyàn mọ̀ sí Prime Boy lórí ikú Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Ẹ̀yin èèyàn, wọ́n ní látàrí ìwádìí tó ń lọ lọ́wọ́ lórí ikú Mohbad tí wọ́n ń tanná láti mọ tani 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 àti tani níwájú tani, àwọn èèyàn wo ló mọ̀ ń pa ẹ̀. Wọ́n ní látàrí ikú yẹn, ikú Mohbad yẹn tó dẹ̀ mú ọ̀pọ̀lọpọ̀ awuyewuye lọ́wọ́, tó dẹ̀ mú ọ̀pọ̀lọpọ̀ ariwo lọ́wọ́, wọ́n ní látàrí ikú yẹn, òun ló ṣokùnfà nǹkan tílé ẹjọ́ yẹn tí wọ́n fi sọ pé ibi tọ́rọ̀ dé dúró, gẹ́gẹ́ bí nǹkan tá à ń sọ fún yín jò ní pé tí ọ̀rọ̀ bá ti ń kan àwọn èèyàn kọ̀ọ̀kan, àwọn máa máa ránṣẹ́ pè wọ́n o. Ọ̀rọ̀ ti kan Naira Marley nìyẹn, ó dẹ̀ ti kan Sam Larry, ó dẹ̀ ti kan Prime Boy. Wọ́n ní láti lè mọ ìdí irúfẹ́ ikú tó pa ìyẹn Mohbad, wọ́n ní ilé ẹjọ́ coroner tó wà ní Ìkòròdú lábẹ́ Adédayọ̀ Ṣótóbi, wọ́n ló ti pe Naira Marley, Sam Larry àti Prime Boy wípé kàn méjèèjì kí wọ́n fi ara hàn níwájú ilé ẹjọ́ ní October 25. Ìyẹn ni pé jọ́ 12 náà tó fi ìjókòó míì sí. Ṣé ẹ rí i pé wọ́n mú àsìkò tó pẹ́, wọ́n mú àsìkò tó pẹ́ jù? Wọ́n ní wọ́n gbọ́dọ̀ fi ara hàn ilé ẹjọ́ ní on the 25, 25th of October tí wọ́n tó fi ìjókòó ẹlẹ́ẹ̀kẹta sí. Wọ́n àti ìpè nọ́ọ̀sì tiwọn o, àwọn ò tí ì pe nọ́ọ̀sì o, wọ́n ò dẹ̀ tí ì pe Spending tó pe nọ́ọ̀sì o. Wọ́n pe Sam Larry, wọ́n pe Naira Marley, wọ́n dẹ̀ pe Prime Boy. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí ilé ẹjọ́ kọ́kọ́ ránṣẹ́ sí nìyẹn. Ṣe rí i pé ìwádìí ti àwọn agbẹjọ́rò ó tún yàtọ̀ sí tàwọn ọlọ́pàá báyìí? Ọlọ́pàá ń ṣe tiwọn, agbẹjọ́rò náà ń ṣe tiwọn. Wọ́n á gba ọ̀tún, gba òsì, dá gbogbo ẹ̀ papọ̀, wọ́n á wá gbé sójú kan. Ẹ wá máa gbọ́, wọ́n nídìí tí wọ́n fi sọ pé kán fi ara hàn, òun náà ni pé kán wá sọ tẹnu wọn lórí ikú Mohbad. Àwọn fẹ́ fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, kán wá sọ tẹnu wọn lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ àti gbogbo àwọn èèyàn tó bá jẹ́ pé bóyá wọ́n mọ̀ nípa ikú yẹn, kán wá jọ kán mẹ́tẹ̀ẹ̀ta, Sam Larry, Naira Marley, Prime Boy, wọ́n ní kán mẹ́tẹ̀ẹ̀ta wá sọ tẹnu wọn níwájú ìgbìmọ̀ ilé ẹjọ́ yẹn. Wọ́n ní lórí ọ̀rọ̀ ikú Mohbad, òun náà ni wọ́n gbé ìgbésẹ̀ náà fún. Tí ẹ̀ bá dẹ̀ gbàgbé, the late Nigerian singer, wọ́n ní ìbànújẹ́ gbà òun lọ̀rọ̀ náà jẹ́. Wọ́n ní tí ẹ̀ bá gbàgbé, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ìjókòó wọn jò ní, wọ́n sọ fún yín pé tó bá ti di on the 13, ìjókòó máa wáyé. Tí ìjókòó bá wá máa wáyé, on the 13 ló máa jẹ́. 13 yẹn ti wá dé báyìí. Wọ́n ní ilé ẹjọ́ náà, wọ́n ní wọ́n ti wá pàṣẹ. Ẹ gbọ́rọ̀ yẹn dáadáa. Wọ́n ní ilé ẹjọ́ náà, wọ́n ní wọ́n ti pa àṣẹ Fún ẹ̀ka tó ń ṣèwádìí ìwà ọ̀daràn ní Pàǹtí wípé kí wọ́n rí dájú wípé nínú ìjókòó àwọn míì tó bá máa wáyé lọ́ndì 25, wọ́n ní kí wọ́n rí i pé olórin náà àti ìkéní àti kejì àti kẹta, wọ́n ní kán rí dájú wípé wọ́n kó àwọn mẹ́tẹ̀ẹ̀ta wá síwájú àwọn ìgbìmọ̀ tó ń gbọ́ ẹjọ́ tó ń lọ lọ́wọ́. Ṣé ẹ ti di pé ọ̀rọ̀ tó ti di pé àwọn lọ́ọ̀yà ń ṣèwádìí tiwọn, ọlọ́pàá ń ṣèwádìí tiwọn? Coroner court tá à ń sọ yìí, wọ́n ní ojúṣe tiwọn ni láti ṣe ìwádìí gangan. Ẹnikẹ́ni lè ti ṣèwádìí, ọlọ́pàá lè ṣèwádìí tiwọn. Wọ́n ní bọ̀tí ilé ẹjọ́ coroner, ìwádìí tiwọn, ojúṣe tiwọn gangan tó ṣe gbé wọn kalẹ̀ gẹ́gẹ́ bí àwọn ibi tí àwọn amòfin pọ̀ sí, òun ni pé kí làwọn nǹkan tó surround ikú Mohbad tó fi jẹ́ pé àtẹlẹ́ tó jẹ mọ́ ìjàkadì ń bẹ, àtẹlẹ́ tó jẹ mọ́ assault àti bully, àtẹlẹ́ tó jẹ mọ́ oríṣiríṣi gbogbo nǹkan tó bá fà á. Wọ́n ní àwọn tọ́rọ̀ kàn kan wá wí tẹnu wọn. Ọjọ́ 12 òun ni wọ́n tó fi ìjókòó sí. Kò jẹ́ bí nǹkan tí wọ́n sọ àti àbọ̀ tí wọ́n bá bọ̀, kò jẹ́ bí nǹkan tí wọ́n sọ pé wọ́n rí àti nǹkan tí wọ́n gbé bọ̀ ní ilé ẹjọ́. Ẹ̀yin olólùfẹ́ wa, àbọ̀ wa rèé o. Àbọ̀ ìjókòó yẹn òun la fún yín yẹn o. Ṣe rí i pé iṣẹ́ sì ń tẹ̀síwájú? Ṣe rí i pé ìwádìí ò dúró? Ṣe rí i pé kò ń ṣe ọ̀dọ̀ ọlọ́pàá nìkan òun ni ìwádìí wà? Ẹ̀yin ọlọ́pàá náà, àwọn èèyàn kan sára sí yín o. Gbogbo ara yìí ò lè fẹ́ni tán. Àwọn kan máa kí yín pé kú iṣẹ́, àwọn kan máa ní ẹ̀ ṣe tẹ́ àwọn lọ́rùn, àwọn kan máa sọ pé ibi tẹ́ ẹ ṣe dé yẹn àwọn like ẹ̀, but kẹ́ tó bá wọn fi nǹkan kan kún. Èmi wá fẹ́ kẹ́yìn ọlọ́pàá rántí kinní kan pé ẹ̀yin lẹ take ọ̀rọ̀ Mohbad up, ẹ̀yin lẹ rí nǹkan tí àwọn èèyàn ń sọ tó ká yín lára tẹ́ ẹ fi sọ pé ẹ máa lọ wókù Mohbad. Ẹ̀yin ní ọ̀rọ̀ náà ká lára tẹ́yin náà ṣe rò pé tí àwọn ìyá àti bàbá Mohbad ò bá lè jà, ẹ ràn wọ́n lọ́wọ́. Ọ̀rọ̀ yẹn náà la fẹ́ kẹ́ ẹ rò, kẹ́ ẹ dẹ̀jọ́ torí Ọlọ́run, ẹ bá wa parí ẹ̀. Ẹ má jẹ́ kó dúró síbi tó wà yẹn. Bí àwọn ilé ẹjọ́ coroner ní Ìkòròdú ṣe ń ṣe ìwádìí tiwọn lọ, ẹ̀yin náà tó máa túbọ̀ ṣèwádìí tiwọn yín náà lọ. Bóyá ó ṣeé ṣe kó tó di pé àwọn amòfin yanjú tiwọn, ẹ̀yin tẹ́ jẹ́ àgbẹ̀, tẹ́ jẹ́ ọlọ́pàá, ẹ̀yin náà tó lè ti evidence mi. Ẹ má bá wa dákẹ́ lórí ẹ̀ o. Ojú ò ní tì yín. A sì dúpẹ́ lọ́wọ́ yín in advance. Ẹ ṣé gan ni. Quadri Hamzat òun ló kọ mi. Àdúpẹ́ dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Á tún pàdé lábala àwọn ètò wa tó ṣẹ́kù. Ẹ ṣeun o.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.